Ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí là ń bẹ níbẹ̀ fún àtìlá ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Ọ̀rẹ́ ṣo fẹ́ káyé rẹ̀ ní ìtumọ̀ rere. Ogun ayé ó má tiẹ̀ ṣubú, tẹ́tí kò gbọ́. Ìwọ gan ní láti kọ́kọ́ ṣàwárí ara rẹ̀. Mọ́ra rẹ̀ yẹn láṣìírí tó so pọ̀ mọ́ ọjọ́ ìbí rẹ̀. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí là ń bẹ níbẹ̀ fún àtìlá ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Bá ṣe mọ̀ pé medically ọ̀pọ̀ nǹkan ló ń ṣàkóbá fara. Bẹ́ẹ̀ làkà ìmọ̀ye ṣe ń ṣàkóbá fún ògo ẹ̀dá. Ọjọ́ tán fi bí ẹ máa ṣàlàyé ohun tó gbọ́dọ̀ ṣe. Wá gbọ́. Discover Yourself lètò tá ó ti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí là ń bẹ níbẹ̀ fún àtìlá ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè kọ́lá. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Ìwọ tó ń gbèrò wípé o fẹ́ daṣẹ́ dúró. Súnmọ́ bí wá gbọ́ àsọtẹ́lẹ̀ ọjọ́ ìbí rẹ̀. Tí kò ní fa ogun àìmọ̀dí sínú ayé rẹ̀. Àfọwọ́fà tó fi máa rò wípé ayé ló ń ṣe ẹ́. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí là ń bẹ níbẹ̀ fún àtìlá ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Ọ̀pọ̀ ẹ̀kọ́ ló sá pamọ́ sínú ọjọ́ ìbí ẹni tó sì jẹ́ ọ̀nà tẹ̀dá fi lè ní ìtura. Nínú ètò wa tá a pè ní Discover Yourself. Tẹ́tí gbọ́ ẹ̀ pátá náà máa kọ́ wa ká mú lò ló tọ́ o. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí là ń bẹ níbẹ̀ fún àtìlá ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Olùdarí ètò tọ́lọ́run gbẹnu ọkọ wa. Bàbá o. Àlùfáà kọlù lùlù bàbá ẹ̀kú iṣẹ́. Ẹ̀kú iṣẹ́ ikọ́ lè láì ṣe fa ọ̀nù wàrà mọ́tàbálẹ̀. Ṣàmúlò ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa ìtura dé. Ọjọ́ tàbí ní ṣe pàtàkì láyé ẹ̀dá. Àṣírí là ń bẹ níbẹ̀ fún àtìlá ẹni. Gbìyànjú ṣàwárí ara rẹ̀ káyé rẹ̀ lè dára. Tẹ́tí kò gbọ́ ètò tá a pè ní Discover Yourself. Ṣó fẹ́ dára rẹ̀ mọ̀ ẹ́? Tẹ́tí kò gbètò yìí. Discover Yourself. Àsọtẹ́lẹ̀ ọjọ́ ìbí. Tá ò fi ní ìtura. Tá ò fi ní ìdààmú. Náà máa kọ́ nìyàn. Tẹ́tí kò gbètò yìí. Do you know yourself? Tẹ́tí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد صلى الله عليه وسلم.
Wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira, amin. Akí Ọlọ́run, akí Adéwálé Ànábì wa Muhammad, àwa afọlá Ànábì, àfi kí gbogbo àwọn wàlíyé Ọlọ́run tí ń bẹ pátápátá, lọ́kùnrin àti lóbìnrin wọn, àánú Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run ó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wọn, àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àwa fi ọlá gbogbo àwọn wàlíyé Ọlọ́run yìí, àfi kí gbogbo ojú tí ń wò wá ní wákàtí àti àkókò yìí, lọ́kùnrin àti lóbìnrin, àfi kí gbogbo wa yìí pé a kú ọdún, ọdún ti 2022 yìí, èyí tá a bẹ̀rẹ̀ lénìí. Ọlọ́run wọlá Adéwálé Ànábì wa Muhammad, Ọlọ́run jọ sọdún ayọ̀, èmi àti yín á sọdún dùnú, àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammad Rasulullah. Àkí gbogbo àwọn tí wọ́n wọlé sórí ètò ní wákàtí àti àkókò yìí. Fúnmiláyọ̀ Bákàrè, akọ ọdún. Ọláníwájú Akínọlá, akọ ọdún. Kamali Akẹ́jù, akọ ọdún. Amina Nàìjíríà, akọ ọdún. Adébáyọ̀ Adéwálé, akọ ọdún. Àti gbogbo àwọn tí wọ́n máa wọlé sórí ètò Discover Yourself ní wákàtí àti àkókò yìí, à ń kí gbogbo wa yìí pé akọ ọdún 2022 yìí, Olúwa yóò jẹ́ ká sọ̀pọ̀ ọdún láyé, àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Gẹ́gẹ́ bí ètò wa lénìí, òun náà ni àkẹ́sí àdúrà fún gbogbo àwa táwa lórí ètò Discover Yourself káàkiri àgbáńlá ayé, láti fi rántí yí pé ètò Discover Yourself, olóòtú rẹ̀ ọ̀rẹ́ ti gbogbo àwa tí ẹ̀ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, tẹ́ ń ṣàǹfààní kẹsí kejì lórí ètò wa. A ti mú ọdún tuntun 2022 báyìí. Mo bẹ̀ lọ́wọ́n bá lékè ọlá fún gbogbo ojú tí ń wò mí, a ní fojú sunkún ọmọ, a ní faragbàwé ọmọ. Oore wa tọ́lọ́hun ṣe fún wa látòdì ọ̀run wá, Olúwa yóò fi lé wa lọ́wọ́. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Olúwa o, abìọ́ gbogbo ojú tí ń wò mí, etí tí ń gbọ́ mi, àní ayé, àwọn ayé ni wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ yí pé sóòrèrè rẹ gbà lọ́dún yìí, ṣùgbọ́n àwọn ni wọ́n sọ, Ọlọ́run kọ́ o. Ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run fi wákàtí yìí ń sọ fún wa yí pé àárí ire wa gbà lọ́dún yìí. Ọba tó ní gbogbo ayé yóò fi ire rẹ̀, yóò fi fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àwọn èèyàn máa ń sọ fún ẹ ipò òní lálùyọ nínú ọdún yìí, pẹ̀lú ògùn Ọlọ́run nínú ọdún 2022 yìí, wàá lálùyọ, wàá lálùlà, àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn ti sọ fún wọn tí ń fi ọ́ sí yẹ̀yẹ́, ipò òní rílé ọkọ gbé, ìwọ náà ń wò ó pé sínsì rí kí lọkọ gbé báyìí. Ọlọ́run o, wọlé wákàtí àti àkókò yìí, mo fi bẹ lọ́run fún ojú tí ń wò mí yìí pé ìwọ obìnrin tó ń wò mí tó tí ì ríbi kẹ gbé, tó tí ì rí àyè kẹ bọ́ sí, Olúwa yóò ṣe àyè ìdùnnú fún ọ. Ọkọ àlùbáríkà Ọlọ́run yóò ṣe fún ọ. Ohun tí mo fẹ́ lórí mẹ́sẹ̀gì lálẹ́ yìí, òun ni kẹ́ ẹ máa ṣe àmì, nítorí pé àgbẹ̀yàmúyàmù àdúrà ni mo fẹ́ ṣe fún wa, ìkìmí àdúrà ni mo fẹ́ ṣe fún wa, original prayer ni mo fẹ́ ṣe fún wa ní wákàtí àti àkókò yìí. Ẹ bá wọn kan ni wọ́n sọ fún ọ ipò òní ráyà fẹ́, wọ́n ní àwọn ti yọ ẹrẹ̀ kónira, wọ́n ti fi sára rẹ̀. Tó bá ti fẹ́ yàwó láàrin oṣù kan àbọ̀ fọ́kọ láàrin oṣù 2, wọ́n ti fi ọ́lẹ̀, òun ní disappointment. Ọlọ́run wọlá ọdún tá a wà ń bẹ̀ yìí, Olúwa, gbogbo disappointment yẹn yóò dòpin fún ọ nínú ayé rẹ. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Àwọn èèyàn máa ti sọ, wọn lò lè róyún ní, wọn lò ti foyún rẹ, o ti fi lé ọmọ rẹ, wọn lò ti fi sowó, wọn lò ti fi nǹkan ọkùnrin rẹ, wọn lò ti fi sowó. Ọlọ́run wọlá wákàtí àti àkókò yìí, ọba tí máa dáni lóhùn yóò bá mi dá ọ lóhùn. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Wàá finú soyún, wàá sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n, gbogbo ọ̀tọ̀ ọ̀rọ̀ mọ bí bẹ́ẹ̀ ni yóò rí fún ọ. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n máa lò ní jèrè ọmọ, èèyàn lọ́sọ bẹ́ẹ̀ kì í sọ Ọlọ́run. Ọlọ́run wọlé ànẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ojú tí ń wò mí, ẹ jèrè ọmọ, ẹ jèrè ọmọ. Àlùbáríkà ànẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Wọ́n lọ lọ́rin àjò, Canada ló wà ní, London ló wà ní, Amẹ́ríkà ló wà ní, Germany ló wà ní, Gbogbo ìlú torí kọ wà káàkiri àgbáńlá ayé, Nàìjíríà náà lọ wà ní wọ́n lọ́ọ́ mà ní kórè èkó délé. Àwọn èèyàn ni wọ́n sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run kọ́ ló sọ. Ọlọ́run ní kí n máa fi yọ lálẹ́ yìí pé wọ́n ní ó kéré èkó délé. Gbogbo ohun tọ́ta sọ lórí rẹ, ipò ò ní rí sínú ayé rẹ láti wákàtí àti àkókò yìí, Olúwa yóò máa bá mi fi òpin sí fún, yóò bá mi fi òpin sí fún ọ. Gbogbo ìdààmú rẹ yóò dópin, wàhálà rẹ yóò dópin, ìdààmúdàbò rẹ yóò dópin, àìrọ́kọfẹ́ rẹ yóò dópin, àìráyafẹ́ rẹ yóò dópin, àìrí ilé gbé, àìrí ilé kọ́, àìrí mọ́tò rà, àìríṣẹ́ dáadáa ṣe, Ọlọ́run yóò fi òpin sí fún ọ. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ọlọ́run wọlá iye oṣù tá a lò nínú ọdún yìí tó jẹ́ oṣù 12. Ọlọ́run gbogbo oṣù méjèèjìlá náà, happiness, ìdùnnú ìdùnnú lọ́lọ́run fi ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ọlọ́run wọlá ọ̀sẹ̀ weeks tá a lò nínú ọdún yìí tí ó fi kásẹ̀ ńlẹ̀, òun náà ní 52 weeks. Mo fi bẹ Ọlọ́run 52 weeks yìí, mo fi bẹ Ọlọ́run fún gbogbo ojú tí ń wò mí. Ọlọ́run wọlá nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀rín ayọ̀, ẹ̀rín ìdùnnú, ẹ̀rín ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run yóò fi pa ẹnì kọ̀ọ̀kan wa. Àárẹ̀rin ayọ̀, àárẹ̀rin ìdùnnú, àárẹ̀rin ìfọ̀kànbalẹ̀ nínú ayé wa. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Ọ̀wá wòye days, ọjọ́ tá a lò nínú ọdún yìí, òun náà ní 365 days. Ọlọ́run o, gbogbo ọjọ́ tá a lò nínú ọdún yìí, Ọlọ́run yóò máa fi sílẹ̀ fún ọ, yóò fi ṣe successful fún ọ, yóò fi sílẹ̀ fún ọ, yóò sì ní oore fún ọ níbi iṣẹ́, láàrin ọ̀rẹ́, láàrin mọ̀lẹ́bí. Ọlọ́run ó sì ní oore fún ọ. Oore tó lérò, àánú tó lérò látọ̀dọ̀ Ọlọ́run tó wò pé àṣẹ Ọlọ́run lè ṣe fún ọ, Ọlọ́run yóò bá mi ṣe fún ẹ. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run yóò ṣe fẹ́mi náà tí mo ń bá yín sọ̀rọ̀. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ọlọ́run wọlé ayé hours tá a lò nínú ọdún yìí 2020 yìí tí ó fi kásẹ̀ ńlẹ̀, òun náà ní 8,760 hours òun lá lò nínú kíni, nínú ọdún yìí. Olúwa o, àlàáfíà ara téèyàn fi lówó, téèyàn fi lọ́lá, téèyàn fi lófọ̀kànbalẹ̀, Ọlọ́run yóò ṣe fẹ́mi àtiẹ. Ọlọ́run yóò ṣe fẹ́mi àtiẹ. O ò ní nìnira mọ́. Ayé di ọmọlẹ̀bí ẹran, wọ́n ní kí nǹkan máa rìn lára rẹ, wọ́n ní kí nǹkan máa rìn lẹ́yìn rẹ, wọ́n ní kí nǹkan máa rìn nínú eegun rẹ, wọ́n ní kẹsẹ̀ rẹ máa wú, wọ́n ní kí ẹsẹ̀ ọ̀tá rẹ, wọ́n ní kó máa wú. Wọ́n ti ṣe nǹkan, wọ́n ṣàṣàṣe ni, wọ́n ṣe láàrin ṣíṣe ọ ni. Ọlọ́run wọlá wákàtí àti àkókò yìí, gbogbo àṣàṣì wọn yóò máa domi lára rẹ. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ọlọ́run wọlá iye mínítì èyí tá a lò nínú ọdún yìí, ó jẹ́ 525,600 minutes. Ọlọ́run o, blessing blessing àtọ̀dọ̀ Ọlọ́run wá, Ọlọ́run yóò ṣe fẹ́mi àṣẹ. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Blessing ńlá, blessing tó yẹ pé tọ́lọ́run bá ṣe fẹ́ dà, àwọn èèyàn máa béèrè pé ńbo ló ti ṣe àgbákò oríire yìí, ńbo ló ti ṣàgbákò àánú yìí, tí èsì pé sóògùn owó, tí èsì pé ṣe gbá. Ọlá tọ́lọ́run ọ̀dà ọ táwọn ọ̀tá rẹ̀ ó fi máa rorí tí wọn ò ní rí rò. Ọlá bẹ́ẹ̀ Ọlọ́run ọ̀dà èmi àti rẹ. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá iye mínítì tá a lò nínú ọdún yìí, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ọlọ́run wọlá iye seconds, ìṣẹ́jú àyá tá a lò nínú ọdún yìí, ó jẹ́ 31,536,000 náà là á lò seconds, òun là á lò nínú ọdún yìí. Ọlọ́run wọlá rẹ̀ níwájú Ọlọ́run, gbogbo iye seconds tá a lò, tá a máa lọ, tá a máa bọ̀, Olúwa yóò máa fi sọ rẹ̀ sọ ẹ́, yóò máa fi sọ rẹ̀ sọ. Ìgbádùn, ayọ̀, ìfọ̀kànbalẹ̀, àánú yóò máa wọ níṣẹ́jú ìṣẹ́jú, yóò máa wọ níṣẹ́jú àyá ìṣẹ́jú àyá. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, ọlá gbogbo àwọn ẹni Ọlọ́run lápapọ̀. Orúkọ Ọlọ́run mẹ́rin tí ń bá ọdún yìí ṣiṣẹ́, mo ti fún wa ní alẹ́ àná, òun náà ni Bárù. A wá ṣe yá Bárù yẹn, a ṣe nígbà mẹ́fà. Kàbírù a ṣe nígbà mẹ́fà. Gàfúrù a ṣe nígbà mẹ́fà. Bàṣírù a ṣe nígbà mẹ́fà. Tábà tó wá sorúkọ Ọlọ́run yìí nígbà mẹ́fà tán, gbogbo ojú tí ń wò mí ní wákàtí àti àkókò yìí, bọ́ bá rómi gbé dání, dákun gbé dání. Bọ́ bá rí omi gbé dání, wọ́n gbé dání. Ọlọ́run wọlé wákàtí àti àkókò yìí, omi kì í tí, omi kì í tẹ́, o ò ní tí, èmi ní ò ní tí, o ò ní tẹ́, èmi ní ò ní tẹ́. Gbogbo bí a bá dé pátá, àánú Ọlọ́run yóò máa bù wá dáhùn.
Àlùbáríkà orúkọ Ọlọ́run mẹ́rẹ̀ẹ̀rin tí bọ́dún yìí ṣiṣẹ́. Tá a bá ti wá kọ orúkọ Ọlọ́run mẹ́rẹ̀ẹ̀rin yìí tán, ṣe mọ̀ yìí pé code number ọdún yìí òun ni 6 6 ní code number ọdún yìí. Òun la fi wí orúkọ Ọlọ́run yẹn ní mẹ́fà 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 lọ́nà mẹ́rin. Súrà tí wọ́n ń bá ọdún yìí ṣiṣẹ́ òun ni wọ́n pè ní Súratu Inshiqaq. Súratu Inshiqaq yín wàá kà á lè fún yín. Gbogbo ojú tí ń wò mí àtọjú tí ó padà máa wò mí tí ó máa gbọ́ mi, ìwọ sá gbé omi síwájú kó dàníyàn gbogbo ohun tó bá fẹ́ sí. Ọlọ́run wọlá ayé pé omi yìí kò sẹ́nìkan tí bómi sọ̀tá, wọn ò ní bá ọ sọ̀tá nú ayé rẹ. Láti ọdún tá a ti mú yìí látòní yìí lọ, ọ̀tá alé rẹ yóò dọ̀rẹ́ rẹ, ọ̀tá yóò dọ̀rẹ́ rẹ látara orí tọ́lọ́run ó ṣe fún ẹ. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Sọmọ pé tọ́lọ́run bá sórí fọ́dà àfà, ọ̀tá ó sì dọ̀rẹ́, ọ̀tá máa wá kúnlẹ̀, yóò máa dọ̀bálẹ̀ wípé ẹtẹ̀mí mọ́lẹ̀ ẹ kọjá, oore ní débẹ̀, oore bẹ́ẹ̀ Ọlọ́run ó ṣe fẹ́mi àti ẹ. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Orúkọ Ọlọ́run náà tá a fẹ́ pè yìí, wọ́n náà máa wí bí bá ṣe ń wí, ṣùgbọ́n kó gbómi síwájú. Tó bá ti gbómi síwájú, á pe orúkọ Ọlọ́run yìí mẹ́rin. Tá a bá pe orúkọ Ọlọ́run mẹ́rin yìí tán, á wá ṣe Suratul Inshiqaq ẹyọ kan. Ọlọ́run wọlá pé pamọ́pamọ́ kí ọ̀pamọ́ fọlọ́run láti rẹ́ni tí ń sìn tọkàntọkàn. Mò ń ṣe ládùúgbà fún gbogbo ojú tí ń wò mí, ojú tí ó máa gbọ́ mi, etí tí ó máa gbọ́ mi, wípé ìdùnnú ayọ̀ láàfin lu ọdún yìí. Gbogbo àdẹ́wò tí ń bẹ nínú ọdún yìí kò ní jẹ́ tèmi àtẹ lọ́kùnrin wa àti lóbìnrin wa. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Sọ ọmọ yìí pé àwọn ayé wọ́n ti di ẹlẹ́dàá rẹ mọ́lẹ̀, wọ́n ti só lókùn bí ẹran, wọ́n ti tì í mọ́nú kéèjì, wọ́n ti tì í mọ́nú ẹ̀wọ̀n, wọn ò fẹ́ kó rí iná sáyé. Látara bẹ́ẹ̀ iná ìlàláàánú rẹ fi jìnnà sí ọ. Tẹ́lẹ̀dá tó bá ti ṣe kí wọ́n bá ti só mọ́lẹ̀, tí wọ́n bá ti da ẹlẹ́dàá láàmú, tí wọ́n bá ti sàṣẹ́lẹ̀dá, oore ò ní wẹ́ni tó bá ní. Ọlọ́run wọlé wákàtí àtàkókò rẹ̀, Ọlọ́run mo fi bì ọ́ yí pé ìwọ la lágbára jù lọ. Gbogbo ibi tí wọ́n di ẹlẹ́dàá oníkálukú mọ́, Olúwa kó máa gba ìtúsílẹ̀, Olúwa kó máa gba ìtúsílẹ̀. Àlùbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Á bẹ̀rẹ̀ àdúrà náà báyìí, wọ́n sá máa sàmí kọ́ máa dàníyàn. Mo gbàgbọ́ yí pé ọjọ́ àkọ́kọ́ nínú 2022 nìyí tá a fi parí ọdún yìí, oore, ìdùnnú, ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀ Ọlọ́run yóò ṣe fún ọ. Gbogbo ẹni tó wà nílùú òkèèrè ẹ kéré oko délé. Gbogbo ẹni tó wà Nàìjíríà wọ́n ní orí tí ẹ ṣe. Àbáríkà nẹ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin arrahman rahim. Maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين. آمين. يا بر يا بر يا بر يا بر يا بر يا بر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. يا كبير يا كبير يا كبير يا كبير يا كبير يا كبير يا كبير. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. يا غفور يا غفور يا غفور يا غفور يا غفور يا غفور. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. يا بشير يا بشير يا بشير يا بشير يا بصير يا بصير. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Orúkọ Ọlọ́run mẹ́rẹ̀ẹ̀rin yìí láti fi bẹ Ọlọ́run ọba yìí o. Ọlọ́run wọlá báàrù, ọba tí í ṣe dáadáa yóò ṣe dáadáa nínú ayé wa. Ọlọ́run wọlá kẹbíìrù, ọba tí fi tóbi jù, tí fi tóbi jù lọ, yóò gbé mi àti ẹ tóbi nínú ọlá, nínú owó, nínú ìfọ̀kànbalẹ̀, nínú fàyàbalẹ̀, láàrin ẹgbẹ́, nílé ọkọ, lọ́dọ̀ aya. Ọlọ́run ó gbọ́n kọ̀ọ̀kan wa tóbi. Gbogbo àyè tá a bá rí Tá a bá wà, Ọlọ́run yóò gbé wa tóbi. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Yá Gàfúrù lẹ́lẹ́kẹta, tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ní bá ń dé ní orí èmi àti ẹ, Olúwa yóò ṣàforíjì ẹ̀ṣẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, ìrìwọ́ wa wá wá. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Yá Bàṣírù lọ́ba tí jọ́lọ́run, ọba tí rí gbogbo nǹkan pátápátá, gbogbo bí ọ̀rọ̀ rẹ kù sí, Ọlọ́run máa rí, Ọlọ́run yóò bọ́ mójútó. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah. Ọlá súrà tí ó bá ọdún yìí ṣiṣẹ́, Suratul Inshiqaq ni. Gbogbo ẹja máa sàmí, ẹ máa kọ́mẹ́ǹtì kẹ́ ẹ máa ṣe àmì, àmì ni mo fẹ́. Ẹ ṣáà máa ṣe àmì kẹ́ ẹ sì máa lọ́fẹ̀ẹ́, ẹ máa láìkẹ́, kẹ́ ẹ máa ṣe àdẹ fún gbogbo ayé káwọn náà gbọ́ àdúrà ọdún. Ọlọ́run wọlé Ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ gbogbo wa yóò dayọ̀ ni, oore yóò wá wa kẹ̀, ìdùnnú yóò wá wa kẹ̀, ìfọ̀kànbalẹ̀ yóò wá wa kẹ̀. Gbogbo ibi tẹ gbogbo ohun tá a ti lé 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 ní 2021 tá a bá 2022 yìí, Ọlọ́run yóò fi lé wa lọ́wọ́. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá màláíkà tí ń darí ọjọ́ ìní tá a mọ̀ sí kásọ̀yá ìlú, Ọlọ́run yóò ṣe bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá bismillahir rahmani rahim. Ìsà sama'u saqat wa asinat li rabbiha wa huqqat wa isal ardu muttat wa alqat ma fiha wa takhallat wa asnat li rabbiha wa huqqat. Ya ayyuhal insanu innaka kadihu ila rabbika kadihan famulaqih. Fa amma man utiya kitabahu biyaminihi fasawfa yuhasabu hisaban yasira wa yanqalibu ila ahlihi masrura. Wa yanqalibu ila ahlihi masrura. Wa yanqalibu ila ahlihi masrura. Wa yanqalibu ila ahlihi masruran. Wa yanqalibu ila ahlihi masruran. Wa yanqalibu ila ahlihi masruran. Wa amma man utiya kitabahu wara'a zahrihi fasawfa yad'u suburan wa yasla sa'iran. Innahu kana fi ahlihi masrura. Innahu kana fi ahlihi masrura. Innahu kana fi ahlihi masruran. Innahu kana fi ahlihi masruran. Innahu kana fi ahlihi masruran. Innahu kana fi ahlihi masrura. Innahu zanna an lan yahura. Bala inna rabbahu kana bihi basira. Fala uqsimu bish-shafaq wal-layli wa ma wasaqa wal-qamari idha tasaqa. Latarkabunna tabaqan an tabaqin. Latarkabunna tabaqan an tabaqin. Fama lahum la yu'minuna. Wa idha quri'a alayhimul Qur'anu la yasjuduna. Bal alladhina kafaru yukadhibuna. Wallahu a'lam bima yu'un. Fabashshirhum bi'adhabin alim. Illa alladhina amanu wa 'amilus solihati lahum ajrun ghayru mamnun. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Gbàdúrà yìí fún wa. Àmín. Gbàdúrà yìí fún wa. Àmín. Wọ́lá Nábì Muhammadu. Gbàdúrà yìí fún wa. Àmín. Ọlọ́run wọlá bá ṣe ṣe yìí. A gbọ́, àgbà, àmà ipò Ọlọ́run ti fi gbogbo ohun tá a wí, ó ti fi lé wa lọ.
Nítorí pé òun ló ní sàṣàlàkà ìbádìí àní fáyínì kọ̀rìbùn òjìbù dáwàtà dáyìn sàdáni fálíẹ́sítẹ́jìbù lì wálé yóò bi làlàún yẹrùsọdù. Ọlọ́run ní tẹ́ bá ti pè mí, bẹ́ẹ̀ yẹ ẹrú mi bá ti pè mí, èmi yóò jẹ́ yín. Aforúkọ Ọlọ́run àti fipọ́ Ọlọ́run, àfi súra rẹ̀ táwọn ẹni Ọlọ́run fi máa ń bẹ lọ́run àti fi bẹ lọ́run. Gbogbo rẹ̀ ẹnìkọ̀ọ̀kẹ́ Ọlọ́run fi lé wa lọ́wọ́. Alibarika nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, ọ̀là la ilaha illallah. Àfàsìkò yìí kí gbogbo àwọn tó yẹ sí pé wọ́n ń nẹwọ́ sí wa lórí ètò Discover Yourself, ọlọ́ba gbàdúrà yín. Àwọn tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá gbàdúrà ẹ̀yin náà. Àbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Akíyàwá kíkẹ́ lọ́mọ tí bá wa gbé ètò sórí YouTube, akíyín pé ẹ kú ọdún, Ọlọ́run já sọ̀kọ̀ ọdún láyé. Akí alájà wa Jéwùmí nílùú Amẹ́ríkà, akíyín pé ẹ kú ọdún, Ọlọ́run já sọ̀kọ̀ ọdún láyé. Akíyà wa Ṣẹ̀rífà, alájà wa Ṣẹ̀rífà ní Germany, akíyín pé ẹ kú ọdún, Ọlọ́run já sọ̀kọ̀ ọdún láyé. Akí ọmọ mi nílùú Abidjan, Sọlẹ́ Nẹfísà àti Ọmọwùmí, mo kí gbogbo yín, ẹrù rẹ̀ yín gbà. Àlùbáríkà nàbí lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Mo kí bàbá wa Gbádébọ̀ nílùú Ireland, Ọlọ́run bá ṣe dáadáa fún yín, ẹrù rẹ̀ gbà. Àlùbáríkà nàbí lọ́dọ̀ Ọlọ́run. Mo kí ọmọ mi Sukura nílùú Cairo, Sọfíà nílùú Medina àti Sukura nílùú Medina. Gbogbo yín pátápátá, Ọlọ́run jẹ́ ẹrú rẹ̀ yín gbà. Àbáríkà nàbí lọ́dọ̀ Ọlọ́run, ẹ kú ọdún, Ọlọ́run jáde dáadáa sí láyé. Àbáríkà la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Mo kí alájà wa Sọlẹ́ká nílùú Kútọ́nù, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Mo kí ìyá wa nílùú Togo, mo kí alájà wa Mùjídá nílùú Togo, Ọlọ́run bá ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan tí yín, ẹ rà ánú gbà. Àbáríkà nàbí lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Mo kí Àmínà nílùú Cairo, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Gbogbo yín pátápátá ni mo kí. Ayọ̀mídé akó ọdún, Àmínà Sẹ́límà, mo kí yín, ẹ kú ọdún. Gbogbo yín pátápátá, Ọlọ́run jẹ́ ẹrú orí gbà. Àbáríkà ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Àsọdún ayọ̀, àsọdún ayọ̀, Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Mo kí ọ̀kan nínú àwọn pásítọ̀ tí wọ́n ń bẹ ní sọ̀rádìsí wa, ọdọọdún ni wọ́n máa ń fún wa ní nǹkan ọdún, wọ́n tún ti gbé nǹkan ọdún wálé ní. Ọlọ́run bá ṣe dáadáa fáwọn náà. Àbáríkà ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Ṣé wàá rí omi tí ẹ dà níyẹn sí lálẹ́ yìí tá a fi ṣàdúrà yẹn, wàá mú un bẹ̀, ìyókù wàá wá dààmú ní omi ìwẹ̀, wàá fi wẹ̀. Ọ̀pọ̀ ọdún láàṣì, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Gbogbo ohun tá a fẹ́. Ayọ̀mídé Adétutù Ayẹni, mo gbàdúrà fún ẹ, wàá rí dáadáa ṣe láyé rẹ, ẹnu rẹ, ọwọ́ rẹ yóò tókè, gbogbo ohun tó ń fẹ́ Ọlọ́run yóò ṣe é fún ọ. Àlùbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo yín pátápátá ni mo kí. Mo kí ìyá wa Janet nílùú London, ìyá Janet, ìyá wa Janet, mo kí yín, Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ni wọ́n máa ń sẹ́ndí dátà sí wa, owó dátà ní gbogbo ìgbà. Ọlọ́run máa ṣe dáadáa sí yín. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo yín pátápátá lórí ètò Discover Yourself, akíyín Salami Khairat, mo kí yín, Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan yín. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo wa látòkè délẹ̀, àtàwọn tí ó padà máa wò wá, àtàwọn tí ó máa, àwọn tí ń wò wá lọ́wọ́, Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan yín o. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. A kú ọdún, ẹ̀mí wo ṣe púpọ̀ rẹ̀, ọ̀pọ̀ ọdún láṣẹ láyé, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Gbogbo wa látòkè délẹ̀ ni mo kí, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lálàgbà wa, nílùú òkèèrè la wà ní, ní Nàìjíríà la wà ní. Ọ̀rọ̀ wa yóò dayọ̀ nínú ọdún 2022 yìí. Gbogbo ohun tá a lé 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 ní 2021 tá a bá, Ọlọ́run ó fi ọlá súrà tá a kà yìí, ọlá orúkọ Ọlọ́run mẹ́rin tá a ṣe yìí, yóò fi lé wa lọ́wọ́. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah. Gbogbo yín a kí yín pé ẹ kú ọdún o, ẹ̀mí àṣẹ púpọ̀ rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá di ọjọ́ Friday tí ń bọ̀ wá, mo fẹ́ sọ nípa àsọtẹ́lẹ̀ ọdún tá a wà ń bẹ̀ yìí. Àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ọdún yìí mo fẹ́ sọ fún ẹ. Àwọn ohun tó ṣọ́ra fún nínú ọdún yìí ń sọ fún níjọ́ Friday tí ń bọ̀. Àwọn ohun tó tẹra mọ́ nínú ọdún yìí tọ́wọ́ ló fi tẹ owó orí tó ń fẹ́ ń sọ fún Friday tí ń bọ̀. Iṣẹ́ tí ó là àwọn èèyàn lọ́dún yìí ń sọ fún Friday tí ń bọ̀. Gbogbo àwọn oríṣiríṣi àṣírí tí ń bẹ nínú ọdún yìí, àsọtẹ́lẹ̀ ọdún èyí táwọn bàbá wa máa ń pè ní ohun tíra, ń sọ fún kálukú wa níjọ́ Friday tí ń bọ̀. Gbogbo wa tá ń kíkọ́ ẹkú ọdún, èmi olóòtú Discover Yourself ìyẹn retí nǹkan ọdún tí yín náà.
Àwọn kan tí sẹ́ndì nǹkan ọdún sí wa pé bàbá ẹ má bínú, nǹkan ọdún yín rèé. Ọlọ́run ọ̀rọ̀ wọn náà lọ́wọ́ tí wọ́n lè sọ pé bàbá yìí nǹkan ọdún yín rèé. Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan yín. Tó bá di Friday tí ń bọ̀ wá, á pàdé lórí ètò Discover Yourself. A fẹ́ sọ àsọtẹ́lẹ̀ ọdún 2022, àwọn oríire tí ń bẹ ń bẹ, àwọn nǹkan tí ń bẹ ń bẹ, a fẹ́ sọ fún kálukú wa. Ìwọ náà wá tẹ́tí kẹ́kọ̀ọ́ gbọ́. Tó bá dijọ́ Friday, aago 9 alẹ́ náà láàṣẹ. Mo nígbàgbọ́ yí pé àánú Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀, àlàáfíà, ẹ̀mí gígùn yóò máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Èyí tá a gbọ́ lálẹ́ yìí, àdúrà tá a ṣe yìí, mo fẹ́ kẹ́ ṣíà rẹ̀, mo fẹ́ kẹ́ ṣíà rẹ̀ fáwọn èèyàn, káwọn èèyàn ní òṣè kíni, káwọn ní ọjà àǹfààní ẹ̀. Ọlọ́run yóò kún wa, yóò dúró tì wá. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ohun tí ọba yíyọ nínú ọ̀rọ̀ ayé rẹ, ohun tó bá dàrú mọ́ lọ́wọ́ nínú ọ̀rọ̀ ọṣẹ́ rẹ, kàn sí wa lórí nọ́mbà wa tí ń bẹ lórí péjì wa yìí, 08164172290. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run yóò láàyè ọ. Òun nìkan ló lè ṣe, yóò lè ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Alájà wa Simbiatu Fọláṣadé Ahmed, mo kí yín. Ọlọ́run yóò dúró tẹnì kọ̀ọ̀kan yín. Àbáríkà Ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la ilaha illallah. Ìrètí nǹkan ọdún mi lọ́wọ́ ọkùnrin yín, lọ́wọ́ obìnrin yín, ìrètí nǹkan ọdún mi fún nǹkan ọdún yìí pé bàbá wo olóòtú Discover Yourself, ẹ má bínú, nǹkan ọdún ní. Ọlọ́run ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan yín. Mo kí gbogbo yín ipe Ọlọ́run jà sọdún ayọ̀. Happy new year. Ọdún yìí yóò yàbò, yóò yà dáadáa fún wa. Ọlá la ilaha illallah, ọlá fataham. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Ó di ọjọ́ Friday, á pàdé. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.